Kó o fẹ́nu gbogbo àwọn oníndọ́sírì.
Ọdúnladé lọkọ mi.
Tó ga ẹni tó ga ló fẹ́. Ẹni tó fẹ́ lẹ́ni tó ga ló fẹ́ fẹ́.
Oríṣiríṣi.
Bẹ́ẹ̀ni o.
Ẹni tó ga bí Ọdúnladé.
Bí Ọdúnladé ló fẹ́.
Wàhálà wà o.
Má worry. Àdúrà á gbà o. Àdúrà á gbà.
God have mercy upon us.
Ṣé kí bẹ́ẹ̀ bá bọ̀dọ̀ tó sọ̀rọ̀?
Ẹ bá mi bá wọn sọ̀rọ̀, mo ti ń bẹ̀ wọ́n ti pẹ́ látọ̀dún.
Wọ́n ò gbà. Bọ̀dọ̀ ọdún ọmọ ìlú òun fẹ́ sọ yìí. Ẹ̀ẹ́dẹ̀ gbà. Kí ló le tó yàn?
Mo dẹ̀ bẹ̀ wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n, wọn ò gbọ́. Wọ́n tún rí TikTok tí mo ṣe, wọ́n tún comment good, wọn ò dẹ̀ reply padà.
Má worry, má worry.
Ah,
Fún mi 20,000 lásán, màá bẹ́ẹ̀ bá bọ̀dọ̀ ọdún sọ̀rọ̀.
Oh, mommy, help me now, help me.
O ò lówó.
Mi lówó.
O ò gbàdúrà ó yẹ bá ń polówó fún mi dáńsílé wa.
Dáńsílẹ̀ wá, ẹ̀.
Ọkọ̀ tí ń sọ̀rọ̀ lórí Bíọ́lá Adékúnlé.
Ó ti sọ̀rọ̀ lórí Bíọ́lá Adékúnlé. Ìyá mi àtàtà
Dáńsílé wa, má worry, má bẹ́ẹ̀ bá bọ̀dọ̀ ọdún sọ̀rọ̀. Bọ̀dọ̀ ọdún ẹ fẹ́ ọmọ ẹ̀.
Bàtà sẹ́rẹ̀ bí àbúrò.